But also we need to make it easier for people to earn a living. If they are a creator and they are posting videos and content which people enjoy and consume on Instagram and Facebook, we need to provide them with tools so that they can monetize that, they can earn a living. And that's exactly what, as I was explaining to the
My people, good news, good news, good news to all Nigerians wey dey Nigeria. As per Facebook, monetization is finally coming to Nigeria in an authentic way, in a legal way, in a very, very serious matter. Na serious matter be this one, no. Na wetin I don dey pray for my country be this. First of all, make I thank, make I salute the Minister for Digital Economy, Bosun. Kudos to you. Make I speak for Pidgin first before I go analyze am. Yes, my belle too dey happy, e too dey smooth because happiness don override me. We thank God though for this economy of Tinubu. At least make our boys, make dem no dey do yahoo yahoo again. Make dem shift their focus proper proper to Facebook monetization. No be say people wey be content creator for Nigeria go come dey beg we wey dey obodo oyinbo. No, it's not even easy. Whether you get admin for obodo oyinbo or you no get now, they no dey monetize anybody from Nigeria again. Most of the people wey still dey enjoy monetization for Nigeria, e get as they dey do their kurukere, and some people dem dey send their content, their videos to their admin for abroad. Na abroad na the admin dey bear all the burden. That one don do me for Pidgin. Na Yoruba, my Yoruba people, ẹ̀yin èèyàn mi ní Nàìjíríà lé lóko lẹ́yìn odi, ẹ bá ń pín fọ́nrán yìí, make una press share, make people for know say plenty thing don come for Nigeria. We no dey do beggy-beggy. Wọ́n sọ fún yín pé ká lọ open page pé ó ṣeé ṣe láìpẹ́ láì jìnnà. Ó nìyẹn o, àwọn ọ̀gá pátápátá ní iléeṣẹ́ Facebook náà ti kàn sí Nàìjíríà. Mi ò tiẹ̀ mọ̀ pé wọ́n lè kébù láti jọ́ yìí láti ìlú òyìnbó wá sí Nàìjíríà. Ìyẹn Meta, Meta yẹn kì í ṣe àtẹ́wọ́ mẹ́ta o. Meta ni parent company Facebook. Àwọn ní abẹ́ wọn ní Facebook wà, abẹ́ wọn ní WhatsApp wà, abẹ́ wọn ní Instagram. Wọ́n pọ̀ lóríṣiríṣi tí wọ́n wà bẹ́ẹ̀ yẹn. So wọ́n ti ní àwọn ti gúnlẹ̀ sí Nàìjíríà báyìí o, pé àwọn máa ṣe monetization fún Nàìjíríà tó bá máa fi di summer. Summer máa bẹ̀rẹ̀ nílùú òyìnbó láti July, ìmí June tó bá wà early. So ìtumọ̀ ẹ̀ ni wípé láti ká mọ́ retí títí bí oṣù 4 sí ìsìn, monetization wà Nàìjíríà gẹ́gẹ́ bí òyìnbó yẹn ṣe sọ. Òun lẹ gbọ́ níbẹ̀rẹ̀ tó sọ yẹn, ẹ tún máa tún gbọ́ ṣòtì yín báyẹn, tún máa gbọ́rọ̀ lẹ́nu Mínísítà Bọ̀sún. Wo yóò dáa fún ọ. Inú mi dùn fáwọn ọmọ Nàìjíríà tó wà ní Nàìjíríà. Inú mi dùn fún yín gan, gbogbo ọmọ Nàìjíríà tó wà Nàìjíríà. Inú mi, ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Bọ̀sún, ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu mínísítà fún digital economy. Ó ṣeré, ó ṣeré, yóò sì dáa fún ọ, yóò dáa fún ẹ. Bá ń pín fọ́nrán yìí, ẹ mọ́ sàún ẹ gbogbo ọjọ́ tá ẹ mọ́ waste gbogbo àwọn fracas ẹ lọ mọ́, ẹ̀yin náà mọ̀ ṣe tí ẹ sì mọ̀ pawó.
I think, as we all know, Meta is a significant player within the digital economy space through their numerous platforms that connect people globally to opportunities, but also to keep people connected for social reasons as well. And Meta has always been a company that has been operating out of Nigeria, one of their largest markets in Africa, of course. And over the years, I think they've also been quite supportive to the development of the technology ecosystem in the country as well. So this visit for us, especially with Sir Nick Clegg, is an important one where we get the opportunity to explore a few topics of interest, but also the future of technology and the developments we're seeing within the digital economy space as well. So for me personally, I think it's a unique opportunity for us to look beyond business and say, how do we collaborate to truly put these tools and development within the technology ecosystem for the benefit of our people.
Yeah, collaboration, right? And the president has been looking for how technology will drive development in the country. So how is this going to enhance that vision?
Yeah, I think Sir Nick can speak to this, but we all know that on the Meta platforms, there's quite a significant number of small businesses using the platforms to trade, to find new customers, to exchange values, individuals as well. So we think this fits into the presidential priorities of creating economic opportunities, particularly for small businesses in the country.
So we need to really explore opportunities there. What can we bring to the table to help accelerate trade opportunities for small businesses in the country?
Can you speak to the approval by the president for the landing of?
For the landing, I think that landing came in December. We were
Tí wọ́n bá ní talayọ̀ ẹkún jù, èmi ni èmi Ọ̀gbẹ́ni Bobby, torí mo ti ń pọ́nu mọ́ àṣẹ̀ṣe training lórí Facebook tán ni lórí bẹ́ẹ̀ ṣe lè monetize, ṣùgbọ́n àwa ń fà jọ̀lọ̀jọ̀lọ̀ nítorí wípé gbà tí ò sí Nàìjíríà kan ní káwọn èèyàn lọ ṣí Facebook page sílẹ̀ ni pé ká mọ̀ wo ohun tí ó ṣẹlẹ̀. Abẹ́rẹ́ rí báyìí, àwa ìṣe wòlíì o, ṣùgbọ́n ẹ wo bọ́lọ̀ ń ṣe ṣe àti tẹnumọ́ kíní ti pẹ́ wípé tí ìjọba bá fi lè rí sí ọ̀rọ̀ yìí, gbogbo wàhálà tó wà láàrin Facebook àti báǹkì Nàìjíríà, wọ́n ní wàhálà, wọ́n reconcile rárá rárá. Tó bá bá wa lè bá wa mójútó, tí wọ́n sì fojú yahoo yahoo ó lè wo Nàìjíríà mọ́, tí àwa náà lè máa gbowó directly lórí àwọn content wa láti Nàìjíríà, tí ò sí pé à ń wojú èèyàn kankan láti ìlú òyìnbó láti ṣe mọ́, ó máa dáa, ó máa pèsè iṣẹ́, iṣẹ́ ni ó máa pèsè iṣẹ́. Ọwọ́ tó dilẹ̀ lè ṣùn bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀.
So fast, but of course, so does Nigeria, as you know, Africa's largest economy.
Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu bàbá ẹ̀ lẹ́ẹ̀kan sí. Inú mi dùn. Ẹ bá ń pín fọ́nrán yẹn, ẹ bá ń pín.
So there's just so many areas where we need to work together, which I've discussed with the minister and with the president, whether it's how to enhance connectivity, the connections. Without the infrastructure, people can't use these technologies, which is why we've invested so much in by far the world's most powerful and extensive subsea cable to Africa, with two landing points here in Nigeria, which wouldn't have happened without the help of the president and his team. That itself will hopefully come on stream in the first quarter of 2025 and will really enhance the connectivity and resilience of digital infrastructure in Nigeria and beyond. But also, it's not just about cables, it's also about people. You have to make sure that people understand how to use digital tools, how to enhance digital literacy, how to enhance particularly the use of our tools by small businesses. Our business is small business. That is, small businesses, millions of them around the world, and many of them here in Nigeria use our apps and our platform to reach their customers. And that's why we have digital literacy and digital economic programs which have reached hundreds, hundreds of thousands of people across Nigeria. And we need to continue to do that. But also we need to make it easier for people to earn a living. If they are a creator and they are posting videos and content which people enjoy and consume on Instagram and Facebook, we need to provide them with tools so that they can monetize that, they can earn a living. And that's exactly what, as I was explaining to the president and his team, we will be doing in the weeks and months ahead. New tools will become available to creators in Nigeria between now and the summer, so that they can earn a living, that they can place ads for themselves in stream or between different short form videos. So I'm tremendously excited. And then of course there's AI. AI is going through a huge change itself, and the fact that we as a company open source our AI technology so that it means that researchers, developers, companies, small and medium-sized businesses don't need to build the AI infrastructure themselves. It doesn't need to be even built here in Nigeria. That it can be used for free. It's something we're very proud of, and it's something we're very much looking forward to cooperating with the president and his team in the months and years ahead.
Thank you, sir.
Thank you.